Kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin màmá, mo kí gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi jákèjádò àgbáyé. Ojú òní tì wá lágbára Ọlọ́run. Ṣé ẹ rí broadcast tí mo sáré fẹ́ ṣe ní ìrọ̀lẹ́ yìí? Ṣé rí broadcast mo fẹ́ sáré ṣe ní ìrọ̀lẹ́ yìí? Kò pọ̀. Mo ń bá ìkan láàrin àwọn gbòógì akíkanjú ọmọdé nílẹ̀ Yorùbá ládìjọ́ ń sọ̀rọ̀ pé gbogbo àwọn èèyàn wa ló mà ti fẹ́ sá lọ sílùú òyìnbó tán. Kí ni nǹkan tí a lè ṣe? Àwọn èèyàn wa ò gbàgbọ́ nínú pé wọ́n wálé mọ́. Àwọn èèyàn wa, wọn ò gbàgbọ́ nínú pé wọ́n ń padà wá sílé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló believe wípé káwọn sá kúrò nílùú, pé ìyẹn ni solution fáwọn báyìí. Mo wá ń bá kan sọ̀rọ̀ láàrin àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ àgbẹ̀ tó dẹ̀ jẹ́ ọlọ́dẹ, tí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá tó jọ jẹ wá lógún, pé ṣé òótọ́ tiẹ̀ ni pé àwọn èèyàn lè ọlọ́dẹ. Mo wá ń bèèrè gbà tí mo wá ń bèèrè lọ́wọ́ wọn pé gbogbo àwọn àmì tó tiẹ̀ ń wọ̀lú tó ń wọ̀lú tá àmọ́ kókó tó fi ń wọ̀lú yìí, àwọn àgbààgbà táwa tẹ̀lé wọ́n jẹ́ kó yé wa wípé ó ṣeé ṣe pé láwọn tó jẹ́ bàbá wa nílẹ̀ Yorùbá, láwọn tí wọn ò tí ì jẹ́ kóyìnbó kó fún wọn ní mental slavery, mental slavery láti má jẹ́ ká believe nínú ara wa, ká máa gbàgbọ́ pé kò lè dáa fún wa àbí pé a ò lè débi tá à ń lọ. Òun gangan lógun tó kọ́kọ́ jà wá jù nílẹ̀ Yorùbá.
Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Òun gangan lógun tó kọ́kọ́ jà wá jù nílẹ̀ Yorùbá. So wá ní àwọn ń lọ sí oko nìyẹn pẹ̀lú àwọn ọmọdé o, ṣùgbọ́n káwọn tó lọ pé àwọn kàn fẹ́ báwọn èèyàn wa sọ̀rọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó tún lose confidence, pé kọ́yé lose confidence mọ́ nínú ilẹ̀ Yorùbá, pé ó ṣeé ṣe. In fact, ayé àgbẹ̀ gan ó dùn ju ayé ọ̀pọ̀lọpọ̀ òyìnbó lọ.
Bẹ́ẹ̀ni.
Pé most of àwọn
Ó dùn jáde olówó gan lọ, olówó kẹ̀.
tí wọ́n pera wọn ní olówó àbí òyìnbó, wípé ẹ̀rí pé mi pẹ̀lú gbogbo owó ẹ̀, àìsàn tí ò gbóògùn ló máa pa. Pé ẹlòmíì wọ́n lè ní diabetes ni wọ́n rí ojútùú ẹ̀. Ẹlòmíì wọ́n lè sọ pé rọpárọsẹ̀, rheumatism. Ẹlòmíì ó lè lára ń jáun jẹ, wọ́n á dẹ̀ wá títí wọn ní rójútùú ẹ̀ náà tó fi máa wọ kòtò. Ẹlòmíì lè ní ẹ̀jẹ̀ ríru. Pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n kàn fi àwọn black, wọ́n fi wá sí mental slavery ni. Pé ohun àwọn káwọn tiẹ̀ báwọn èèyàn ní gbólóhùn ìṣẹ́jú 2, pé bí ayé inú igbó ṣe rí. Ṣùgbọ́n kó tó di wípé wọ́n sọ̀rọ̀ yẹn lẹ́ni náà, màá fẹ́ kó tó lọ kó bá wa sọ̀rọ̀ nípa kí ló lè ṣẹlẹ̀ tí ogun bá wọ̀lú lójijì. Ẹ mọ̀ pé ètò ààbò lèmi máa ń sọ pé ó jẹ mí lógún. Gbogbo àwọn tó kàn ń fẹnu wa rough, tó ń jam talk, ètò ààbò lèmi believe nínú ẹ o. Ètò ààbò òun ló jẹ́ kókó. Pé ok, òun ló ń sọ wípé wọn ò mọ bí táwọn àmì kan ti ń kó tírélà wọn náà bíi 2 million, àwọn kan ní tírélà 150. A ò mọ how far is true bí wọ́n ṣáà ti ń wọlé sí àwọn agbègbè kan nílùú Èkó. Kò dẹ̀ sí nǹkan méjì tó fẹ́ ṣe, wọ́n fẹ́ gba Èkó lọ́wọ́ àwọn tó lè kó ni. La fi ń sọ pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, nǹkan tó yẹ kó ní kálukú sáré ẹ̀ jù, nǹkan tó yẹ kó ní kálukú sáré ẹ̀ jù lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ó ní kí ni? Ó ní ètò ààbò. Ọ̀nà wo lèèyàn lè gbà protect ara ẹ̀, àwọn èèyàn wa tó wà nílé, àwọn tí ò sí nílé, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, pẹ̀lú nǹkan tí àwọn ọ̀tá ń gbèrú lọ́tùn lósì? Ètò ààbò ló kàn. Kì í ṣe pé ẹnìkan kówó jẹ, ẹnìkan náwó kan, ìyẹn kọ́ ló kàn, ìjà kọ́ ló kàn. Bí ó ṣe wípé ká fìmọ̀ ṣọ̀kan, ká pera wa ní ìpè tó nírònú, káyé tanra wa jẹ, ẹ̀tàn ti pọ̀ jù. Ni mo fi ní àlìyáwá táwa kàhálítù, èmi bọ́lọ̀ ń dúró. Ẹni tó bá ti gbóòótọ́ dání, tó ti mọ̀ tún tó sì, tó dẹ̀ ṣetán láti jẹ́ kí ilẹ̀ Yorùbá kó lálàáfíà, èmi ń tẹ̀lé lọ nìyẹn. So ẹnu ò ṣeé ṣe o, àfẹni tó bá mú kọ́kọ́rọ́ dání. Alàgbà yìí ní Comrade Amẹ́tulóye Nọmba ṣe tí ẹ bínú, ṣe lè sọ reason tí wọ́n fi máa ń pè yín ní Amẹ́tulóye? Torí mo rí pé ní confidence gan nínú pé ayé àwọn èèyàn mọ̀ pé ayé oko dùn ju ayé ọ̀làjú lọ.
So mo kí ẹ̀yin bàbá wa àtẹ̀yin màmá wa nílé láti jákèjádò délùú òyìnbó, délùú ẹ̀dẹ́ Abẹ́òkúta, ní wí ẹ̀tọ́ bá ti ń gbọ́ mi, mo kí gbogbo wa pé a kú èní.
Délùú òyìnbó jákèjádò lọ tí ń wò yín, gbogbo àgbáyé.
Jákèjádò Mo kí gbogbo wa pé a kú èní lágbọ́ Ọlọ́run. Gbogbo wa la máa rí tí ajé ṣe o. Ìdí tó ń pè mí ní Amẹ́tulóyè ni pé mo jẹ́ ìkan gbòógì nínú àwọn ọdẹ ilẹ̀ Yorùbá tẹ́ pé tá a bá lọ sínú igbó, à ń pẹ́ bóyá ẹran kan kan burú ń pé a lè dojúkọ, agbára Ọlọ́run á kà á máa dojúkọ, tá a dẹ̀ máa ṣẹ́gun. So ká má sọ̀rọ̀ jù nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ayé oko dùn, ó dùn gan ju ayé ayé ọ̀làjú lọ.
ọ̀làjú káàkiri lọ.
Àwọn bàbá wa nígbà tí èmi máa gbọ́njú, kò sí pé báyà ń repo ẹ̀yìn la máa gbó, a lè pọ̀kẹ́rẹ́, a lè pa kún, a lè pa ṣíṣe, a lè pa kínní oko ìbẹ̀lẹ̀ tí máa jẹ pineapple òòjọ́ oko, ẹ̀fọ́ òòjọ́ oko, ewédú òòjọ́, ata òòjọ́, a máa lọ bá fẹ́ síbẹ̀. Àwọn bàbá wa wọ́n ń lo 100, 150 tó jẹ́ àwọn bàbá wa.
Ẹ̀mí ni pé láyé àtijọ́ àwọn bàbá wa ń lo 150 láyé.
Wọ́n lo 150.
Nínú ayé pé à ń gbé ayé inú igbó yìí náà.
Bẹ́ẹ̀ ni, nípa inú pé ká gbénu gbé, wọ́n lo 150 jù bẹ́ẹ̀ lọ. Kí ló dé fà ni pé gbogbo nǹkan táwọn èèyàn ń jẹ ń sìn, bíi ẹ̀fọ́ tí táyẹ̀ ti bàjẹ́, tó ti tán ti lo, tán ti tú lóko, tó ti lo ọ̀sẹ̀ kan, tó ti rọ, tí gbogbo omi gidi tó yẹ kó ṣàǹfààní inú ẹ̀ gbogbo ẹ̀ ti gbẹ. Ewédú mi ayé ẹ̀ kòkòrò ti jẹ́ mi, tán ti tú, tán ti gbé kalẹ̀ sí. Ṣùgbọ́n ayé oko rí bẹ́ẹ̀.
Àwọn ẹ̀fọ́ kẹ́míkà.
Àwọn ẹ̀fọ́ kẹ́míkà. Ṣùgbọ́n ayé oko, bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ó pé mi kí n máa gbé inú igbó ju kí n gbá ìlú lọ. Mo sọ, wọ́n sọ pé rọ́ ni. Reason why ni pé ọ̀nà tó fi pé mi ni pé tí n bá lọ oko ń sìn, mo pa ẹran.
Ọ̀nà wo ló fi pé yín láti gbé inú
Ẹran tí mo pa, ẹran fresh ni, kì í ṣe ẹran tó ń sìn tó ń fi oògùn bọ̀. Ẹran inú igbó tí pé mo pa ẹran ọgbẹ́ inú igbó, ìjọba sè omi tí taste ẹ̀ ó ń ṣèyàn láǹfààní. That is number one. Number two ni pé a bá kọ ẹyìn, inú ẹ̀yìn tá a bá kọ yẹn, kì í ṣe pé báyà ṣe náà ra epo, a máa sè, a máa gbó, a máa fi ṣe ọbẹ̀, la máa fi ṣe epo. Ìyẹn náà ní nǹkan tó ń ṣe, oníṣẹ́ tó ń ṣe lára.
Ṣé pé ẹ lè ṣe epo lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ ṣe wà?
Bẹ́ẹ̀ ni.
That means tẹ bá rí opportunity, àwọn tó fẹ́ máa ṣe epo, ẹ lè lecture wọn.
Ah ah, why not? So that is number two. Number three ni pé tẹ́ bá wà lóko, ebi ò lè pa yín. Irú changing of money tí wọ́n pọ́n, wọ́n change owó, wọ́n ṣe kirikiri, bẹ́ẹ̀ bá wà lóko ẹ̀ náwó, because àwọn Fúlàní tí wọ́n ń da àwọn bàbá wa láàmú, tí wọ́n yẹ kán dá ìdáko mọ́, òun ló fà tí ọ̀pọ̀lọpọ̀ ebi fi ń pa ọ̀pọ̀lọpọ̀ ń sìn, because tẹ́ bá gbin pákí atú, tẹ́ bá jẹ́ ń sìn, tí ó bá tán, ẹ̀ dànù, ó bá dijọ́ kejì ẹ̀ tún gún mí ní. Kì í ṣe pé bóyá à ń ṣe pando yam, à ń ṣe kinní kan tó ń fi kẹ́míkà ṣe, tó ń gbé sínú ọ̀rá.
So àwọn iyán tó ń gbé sínú ọ̀rá tó ń sọ di powder yẹn, Ó pẹ̀lú nǹkan tó ń jẹ́ kẹ́lómi lọ máa ní problem.
Gbogbo yẹn kò sí. Ó pẹ̀lú. Àwa iṣu dé, à lọ wa iṣu. Tábàlẹ̀ ti wa iṣu lẹ́sẹ̀kẹsẹ̀, àbẹ́sọ̀rọ̀ náà á sè, oníkálukú á jẹ. Àwọn ayé oko nìyẹn. Ọ̀gẹ̀dẹ̀, àgé ọ̀gẹ̀dẹ̀, àgbé sọ́dọ̀ wa ń bẹ̀. A kì í ṣe tó máa fi kẹ́míkà ṣe tó máa pọ́n tẹ́ máa jẹ́ tinú inú adé.
Á wá funfun, á funfun lójú, kò ní pọ́n bó ṣe yẹ kó.
Á wá funfun. Àwọn ayé oko dùn gan. Gbogbo tó ń ṣe ṣé gbogbo tó ń sọ pé báyà kò sówó ní Nàìjíríà yìí, tó bá yẹ pé àwọn bàbá wa tó wà lóko, wọn ò tiẹ̀ wọn ò náwó, wọn ò ṣe kíní, wọn kọ́kọ́ bọ̀ sẹ́yìn kùlé, kọ́ mú ẹ̀fọ́, kọ́ mú ewédú, kọ́ bọ́ sáàrin oko. Tó bá jẹ́ bí tó bá yẹ wọ́n pé àwọn Fúlàní tí màálù pọ̀, tí ẹran ò fi bẹ́ẹ̀ pọ̀ bíi ti tẹ́lẹ̀ mọ̀, kò síbi tá a lọ ń sìn. Wọ́n bá ti pa ẹran kan, ìyàwó ajẹ, ọmọ ajẹ, kò ní kódà láàárín ọdún kan ẹlòmíì ò kì í náwó.
Nínú igbó ń bẹ̀.
Nínú igbó bẹ́ẹ̀ mo sọ fún tó dẹ̀ máa yé tó máa tẹ́ pé tó bá tó ń jó, tó bá bọ́ sáàrin ìlú, wọ́n á ṣe báyà ìlú òyìnbó ló wà ní.
Ṣé pé ayé kan tún wà nínú igbó yàtọ̀ sí ìta ìta wà nígboro?
Ayé Ìgboro kẹ̀, kí ni ayé ìgboro?
Ìgboro tí ò tiẹ̀ rẹ́rìn.
Ìgboro Bí ìgboro ṣe rẹ́rìn, àwọn tó wà lóko wọ́n ń rẹ́rìn, tínú wọn ń dùn.
Ok, náà mo fẹ́ bèrè.
Wọ́n á pákí tó ń gbìn, tó bá wá pákí, wọ́n á ṣe gàrí, wọ́n á ṣe lùbọ̀ láyé pọ́ńtà.
Ṣé téèyàn bá gbé téèyàn bá gbé solar wá sí oko, á rí iná lò ń bẹ̀?
Wọ́n á lóúnjẹ
Àbí bí generator?
Tó bá gbé solar Tó bá gbé generator sóko, wọ́n á máa lò ní gbóńbẹ̀. So ìyẹn ọ̀rọ̀ àkọ́kọ́. Ìkejì bẹ́ẹ̀ ni pé nípa ti ààbò, tẹ́yìn bá wà, tí irú èmi o àti àwọn tó jẹ́ àwọn ará mi o, tá a bá wà ní ìdèkò tiwa, ojú ò lè lè wọn, ojú wọn ò lè ṣíjú síbẹ̀. Ètò bá
Irú àwọn àmì tó máa ń dédé kó àwọn aráàlú tá fẹ́ pa sílùú, tá fẹ́ ṣe léṣe, ó ti kó wọn lọ sí kàbá ẹ̀ nínú igbó, tó wá lọ káwọn àmì, àwọn àmì oní truck 150, àwọn àmì 1 million tó lọ kó wọn tó bá Tó bá bá yín bẹ̀, kí lè máa ṣe?
Ẹni tán bá rí kan máa kó wá. Ojú wọn ò lè débẹ̀.
Ìtọ́ bá dẹ̀ sọ pé bóyá òun náà gidi, òun náà kíkanjú ọkàn, wọ́n ní obìnrin tó wọ gbòòrò ni ibi tó máa dé dúró sí ló wà ní.
Obìnrin tó wọ gbòòrò.
Kò tún jáde mọ́.
So òótọ́ ni pé àwọn nǹkan àwọn baba ńlá wa yẹn ṣì wà?
Ah, ó wà dáadáa, tó dẹ̀ jẹ́ confam gidi. Ìtọ́ fi ń rólẹ̀, ó wà dáadáa tó pọ̀. Bí àmì kan irú àwọn tí tá a rí nu fi àmóhùnmáwòrán àti fídíò nǹkan kan tó wà lẹ́kọ̀ọ́, more than 500 àti Èkó àtàbẹ́kúta tá a rí, wọ́n bá náà fẹ́ ṣojú síbẹ̀, ojú bọ́ bá kú dẹ́kọ̀ débẹ̀ báyìí, èdè àìyedè àṣẹlẹ̀ láàrin wọn, wọ́n á jẹ́jà túká ni, wọ́n á yìnbọn para wọn gbẹ̀yìn ni. Nípa àwọn nǹkan táwa àgbọ́njú bá ìyẹn alákọ̀ọ́kẹ́ kejì ní pé tó bá jẹ́jà ní òun ní akíkanjú, tó bá wọ ọbẹ̀, kò tún ní jáde mọ́, torí Ó wọ gbóró nìyẹn.
Tó bá débẹ̀.
Obìnrin bá rẹ̀ ti fojú korò, wọn lóru máa gbé ni.
Tó bá lọ pọ̀, tó bá pọ̀, wọ́n máa ń pọ̀ ni mò ń sọ.
Àní kan máa bọ̀ ibi sẹ́rí láyé àtijọ́ nípa nǹkan táwọn tún mọ̀, onímàrúwò kan tó máa ta báyìí, gbogbo àwọn tó bá ti ń kọjá màrìwò yẹn, bẹ̀rẹ̀ wọ́n máa ṣubú sí. Kọ́ pé 1 million, bọ́ bá ṣe ń kọjá náà máa ṣubú. Ṣé ńgbà tí bí àwọn bí 400 wà lẹ́yìn, àwọn 100 ti ṣubú síwájú, sáwọn tó wà lẹ́yìn sọ́mọ́ tó fẹ́ wọbẹ̀.
So nǹkan tẹ́ ń sọ ni pé táwọn èèyàn bá contact ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí pé àwọn wà interested o láti partner pẹ̀lú yín, láti wá ra ilẹ̀, láti dáko tàbí láti wá gbé.
Kò sí wàhálà.
Ààbò tó dájú wà.
Ààbò wà.
Wọn ò lè kó wọn wá ká wọn mọ́ bẹ́ẹ̀.
Láéláé, ààbò wà.
Mo tiẹ̀ gbọ́ pé ṣé òótọ́ ni pé ọ̀rẹ́ yín ta tiẹ̀ tọ́ ẹ̀tọ́ tiẹ̀ sọ fún wa jọ ẹ̀, mo ti ní jọ́ tẹ bá sórí afẹ́fẹ́ màá fẹ́ kẹ́ sọ, ṣé òótọ́ ni wípé àwọn èèyàn kan kóra wọn jọ, wọ́n lọ digun jalè ní ṣọ́ọ̀ṣì, pé ọlọ́dẹ kan ṣó dẹ̀ lọ pàdé wọn láì mú bọ̀dá ní ó dẹ̀ tún gbà wọ́n lọ́wọ́ wọn?
Bẹ́ẹ̀ni.
Ṣé lè sọ díẹ̀ bó ṣe ṣẹlẹ̀ sà?
Nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, alẹ́ ni àjọ wà ń bẹ̀ ní, ẹ̀gbọ́n mi ló jẹ́. Ṣọ́ọ̀ṣì yẹn wọ́n sì ṣòru ń bẹ̀ ni. Kódà níbi tó gbére dé, àwọn ará ṣọ́ọ̀ṣì yẹn pẹ̀lú ẹ̀gbọ́n mi yẹn, wọ́n máa ń jà nítorí ó ń ṣòótọ́, ó dẹ̀ jẹ́ babaláwo tó ń yí wọ́dà. Ṣùgbọ́n àwọn ará ṣọ́ọ̀ṣì yẹn, ẹ mọ̀ pé wọ́n gbogbo àwọn tó bá ní yí wọ́dà yẹn, wọ́n káwọn kún kèfèrí ẹ̀ tí ò mọ̀ nǹkan kan, tí ò mọ̀ Ọlọ́run. Ọjọ́ táwọn wí, báwo lè ṣe dé nìyẹn.
Àwọn olè lọ káwọn mọ́ ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ ni, asá ń gbúrò bọn pàpàpàpàpà. Ta ló wá yìnbọn? Ọ̀gá ẹ̀gbọ́n mi tàdé ń sọ yìí, ó ṣẹ̀dẹ̀ látoko ni, ló bá san tó wẹ̀rùn mọ́ nípa ibi tí wọ́n ti yìnbọn yẹn fẹ́ débẹ̀. Ká tó fọ̀ kan nú àwọn ọmọ ìjọ yẹn tó ráyè escape, ó sára bọ́n pa bàbá ìjọ, àwọn pásítọ̀ ti dáhùn dọ̀bálẹ̀, ó ti yìnbọn gan.
Wọ́n dá àwọn pásítọ̀ dọ̀bálẹ̀.
Àwọn òde tètè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn kọ́ débẹ̀ nígbà táwọn ayé sí wọn láwọn ní ọ̀gbẹ́ni dúró. Kóhùn dúró kẹ̀, kí ló ṣẹlẹ̀? Ká tó fọ̀ báyìí, AK-47, wọn kọ̀ bẹ̀ tí ní tẹ̀sẹ̀gbọ̀n mi táwọn ìlara ní pàpàpàpàpà, àmọ́ àwọn 13. Òun ò bá tìjà wá, kí ló ṣẹlẹ̀? Ká tó wí ká tó fọ̀ náà wá ń gbọ́n yìnbọn títí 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 tí ó bọ́ lọ́wọ́ wọn. Tó yẹ pé kí yẹn múra dání ni ìtàwé àti ẹ̀, àmọ́ láì sí pé ó mú bọ́, ó má dà, ó mú kiri náà, Ọlọ́run tún jẹ́rìí agbára ẹ̀ náà. Ká má bọ̀rọ̀ gbígbà tí wọ́n dẹ̀ yìnbọn títí títí tí ó ní ṣé ó ti ṣẹ́ ẹ̀ tí yóò ti tẹ́ lọ́rùn, ó dáa tẹ́ bá fẹ́ kí.
Ìgbà tó ń yìnbọn títí títí fún màní, owó òde yìnbọn kankan, ó kàn ró tó ẹ̀ lọ.
Kò níbọn, kò náà lọ́wọ́, ó ṣẹ̀dẹ̀ láti oko ni. Nígbà lọ́dọ̀ yìnbọn, ó dẹ̀ ní ṣé ìfẹ́ ká jà ọ̀nà àwọn òfẹ́ ká àwọn ńgbà táwọn náà ti rí irú agbára tó ní pé ṣẹ́yìn tí bò ràn, àwọn òde lè súnmọ́ tó ráwọn ọmọ kan tó wà lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ fẹ́ ká jà? Ọ̀nà ó yá, ẹ kó bọ̀ wọ́n yín lẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ báyìí, gbogbo wọn dẹ̀ kó bọ́n lẹ̀, ó dẹ̀ ẹ̀sùn mẹ́yìn. Làwa tá a wà ní ńgbà tá a wà ní pé ó tó kí ẹ̀gbọ́n wa dé, ẹ̀gbọ́n wọn ò tí ì dé. Àṣà àpẹẹrẹ wa ní méjì mẹ́ta àlọ́bá wọn. Ńgbà máa débẹ̀, ó ti kó ó ti mú, ó ti ní kọ́ kó bọ́lẹ̀, tí ní kọ́ sún mẹ́yìn.
Kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n
Gbogbo wọn ti dá, ó ti dá wọn kúnlẹ̀.
Ṣùgbọ́n àṣà ṣe bí wọ́n ṣe ń ṣe ní ayé àtijọ́.
Ọ̀rọ̀ nìyẹn o.
Àṣebọ́n ń ṣe láyé àtijọ́ torí bùkún ṣe gbọ́rọ̀ ní.
Ẹ fà wọ́n lẹ́yìn síbi tó yẹ kẹ́ fà wọ́n lọ lọ́wọ́, ó ti yé mi.
Àfà wọn lé kóòtù Ọlọ́run lọ́wọ́.
Kò jẹ́ bó ṣe jẹ́. So ohun tẹ́ ń sọ ni wípé ilẹ̀ Yorùbá sì dùn.
Ilẹ̀ Yorùbá dùn.
Àwọn kan ní pé ilẹ̀ Yorùbá ti tán, pé kò sí nǹkan kan fún wa mọ́.
Irọ́, irọ́, irọ́. Àwọn tó sọ̀rọ̀ ìtúnú nìyẹn.
Àwọn tó sọ̀rọ̀ ìtínú nìyẹn.
Àti àgbẹ̀ àti ọlọ́dẹ, kódà ayé yùngbàyùngbà ni. Ṣùgbọ́n ayé kò sówó, kò sí nǹkan kan yìí, kò kan àgbẹ̀, kò kan ọlọ́dẹ. Tá a bá yọwọ́ pé bá yá inú àwọn tó jẹ́ ọmọ, àwọn tó jẹ́ ẹ̀gbọ́n wa, tó jábúrò wa tó wà ní gbòòrò, tó jẹ́ pé Tó fi ń kàn wá, kó má sí yẹn, kò kàn wá.
Tó fi ń kàn yín. So ká nípa àwọn náà lè build the life wọn bẹ́ẹ̀ ń ṣe build the life yín ni, oníkálukú ló máa wà ní fọkànbalẹ̀.
Tó yẹ pé Oníkálukú ló máa wà ní fọkànbalẹ̀. Ṣùgbọ́n bá ṣe ní ibi tá a ní wérédé tá a ta gbòǹgbòdì, a mọ̀ pé lágbára Ọlọ́run àṣìta àbọ̀ kò níbẹ̀ nìkan kan nu wọn.
Àmì àṣẹ.
Kò sí bó jẹ́ àdá náà bá wùn kọ̀wé kan ṣá, ọkàn wa balẹ̀ fún àwọn ará wa tó wà nígboro. Ṣùgbọ́n àwọn tó bá tún jẹ́ pé àwọn náà tún nídìí agbára, àbí pé bóyá wọ́n nídìí tẹ̀síwájú, àbí wọ́n nídìí nǹkan kan fún bí ààbò, ẹ bá wa pé bàbá wa pò tí ẹ rí láti bẹ̀, ẹ máa mọ̀ wá. Tẹ bá lẹ̀ ti mọ̀ wá, agbára Ọlọ́run á ká gbogbo ètò kù.
Ok.
Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹnìkan ló fẹ́ wọlé yìí o. Azeez Kazeem Ajani want to be. Ṣe fẹ́ wà ní abẹ́ ṣe mistake? Bóyá ẹ fẹ́ ṣé kò ṣe pé ẹ fẹ́ tẹ love, ẹ wá tẹ like, àbẹ́ wá tẹ. Ṣe fẹ́ wà ní abẹ́ ṣe mistakenly tẹ kinní yẹn?
Bẹ́ẹ̀ni, hallelujah mi gbọ́dọ̀.
Ẹ bóyá kẹkàn, bóyá táwọn bá wá, bóyá kẹ. So kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí torí ọ̀nà sì pọ̀, nǹkan tó ní kálukú, ibi tọ́rọ̀ Yorùbá yìí tó dẹ̀ kọ́ sóní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So gbogbo ilẹ̀ Yorùbá ló ní akíkanjú báyìí. So ẹ̀kọ̀ọ̀kan báyìí la máa wá fi wọ́n wọ̀nyí. So ọmọ ọ̀lẹ lẹni tó bá ń pariwo pé òun fẹ́ lọ bá ìjọba jà, òun fẹ́ lọ bá olóṣèlú jà, òun fẹ́ bọ́ba jà. Ọ̀lẹ lẹni tó bá ń sọ̀rọ̀ ẹ̀, òun fẹ́ bọ́ba jà, òun fẹ́ bóṣèlú jà. Gbogbo ẹni tó bá lóun fẹ́ bọ́ba jà, òun fẹ́ bólóṣèlú jà, òun fẹ́ ẹni tí ò ní kan ṣe nìyẹn. Ẹni tó bá ní kan ṣe, òun fẹ́ bá ìjọba jà, òun fẹ́ ṣe kinní kan, ìyẹn kọ́ ló kàn. Stéètì mélòó ní ètò ààbò ti wà? Bó bá ló fẹ́ bá bàjọba jà, ó fẹ́ bọ́ bàjẹ́, ó fẹ́ bá jòyè jà, oúnjẹ mélòó ló ti wà ńlẹ̀? À ń tẹnumọ́, à ń pariwo wípé káwọn èèyàn, kí lẹ́ni sọ pé káwọn èèyàn kí wọ́n ṣe oúnjẹ sílé, káwọn èèyàn bójútó oko, káwọn èèyàn bójútó iṣẹ́ oko, torí nǹkan tó ń bọ̀. Ọ̀tọ̀ níbi táwọn èèyàn dorí kọ o. Èmi ò mọ nǹkan tí wọ́n tún fẹ́ ká sọ. Mi ò mọ̀dí tó fi jẹ́ pé irọ́ làwọn èèyàn wa máa ń like, irọ́ làwọn èèyàn máa ń like. So ìwọ tó bá mọ̀ wípé o ò tanra ẹ jẹ, ojú ọmọ Yorùbá, torí ẹ̀yin tẹ́ ń pè mí ẹ, kí ni way forward? Way forward tèmi ni wípé kí ni o kébù ètò ààbò tó dájú kó wà. Àwọn ọdẹ wà káàkiri, àwọn ọdẹ tí ò ń ṣọdẹ ẹlẹ́nu, àwọn ọdẹ tí ò ń ṣe pé owó ti jà lábà, pé owó nìkan ló ń fẹ́. Because tẹ́nìkan wá lóun ní document, irú àwọn sójà tó ń dédé kó mọ́tò tírélà tó ń kó gbogbo ẹ̀ káàkiri yìí, document ò ran ọ̀rọ̀ sójà o, document kò ran ọ̀rọ̀ sójà o. Ó níbi tí document ṣiṣẹ́ gbà, ọ̀tọ̀ láyé document. Ohun tó dẹ̀ fà tọ́pọ̀lọpọ̀ fi sá sẹ́yìn, tọ́pọ̀lọpọ̀ fi wọ̀ disappointed ní wípé kẹ́nìkan ṣó máa sọ pé òun máa ṣiṣẹ́ èèyàn 100, ẹ ti mọ̀ wípé irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. So ẹni bá fẹ́ ṣòṣèlú, ẹ filẹ̀. Tó bá ti mọ̀ kóun fẹ́ ṣe tilẹ̀ Yorùbá, tá a bá lólóṣèlú nílẹ̀ Yorùbá, kò lè rọ́gbọ́. A nídìí olóṣèlú, ẹ fọlóṣèlú lẹ̀. Ṣùgbọ́n ṣáṣílẹ̀ Yorùbá ló fẹ́ jà fún ni àbọ̀ fẹ́ ṣiṣẹ́ fún àwọn agbẹ̀yìnbẹ́bọjẹ́? Àwọn tó fẹ́ ṣiṣẹ́ fágbẹ̀yìnbẹ́bọjẹ́ yẹn, ẹ̀hẹ́n, àwọn ẹlẹ́ni ká. Nínú program tí mo ti rí bàbá yẹn, mo forúkọ bo program yẹn láṣìírí. Bàbá iṣẹ́ kan sọ sọkúsọ ẹ, àwọn kan láwọn aládùúrà, àwọn kan ní àwọn kan ẹ, àwọn aládùúrà tó bá gbá yín, ẹ mọ̀ wọn náà, ẹ kọ nọ́mbà wọn náà, ẹ pè wọ́n, ẹ dìjọ sọ̀rọ̀. But àwa mọ̀ pé àwa ń fi orí ṣe, à ń fọrùn ṣe wípé kílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú ni. Gbogbo ọ̀nà tó dẹ̀ yẹ ká gbà òun làwa ń gbà yìí. So ẹ̀yin ní kẹ́ ẹ wo lẹ̀ kẹ́ tó ta sí. Then ibi tọ́rọ̀ Yorùbá dé ń sìn, ó ti kọjá kẹ́nìkan sápamọ́ sínú íńtánẹ́ẹ̀tì. O kàn lè sápamọ́ sínú íńtánẹ́ẹ̀tì kó wá máa sọ wípé ẹ kẹ́nìkan lọ bìkan, kẹ́nìkan lọ bìkan. Irọ́, kò rí bẹ́ẹ̀ o. Àmójú ajé kọ́ ní sọ ni. So tó bá ti mọ̀ kó ṣe tán àti gbé ìgbésẹ̀ tó tọ́ fún ìtẹ̀síwájú ọmọ Yorùbá, ẹ àwọn tó wà nílé náà wọ́n ṣe tán láti welcome ẹ. Wọ́n ní kó wo ibi tó fẹ́ yà sí, má lọ wọnú igbó kó kọ́ sínú igbó tán, kó wá máa ní pẹ́ nìkan ló tiẹ̀ sínú igbó, àbẹ́nìkan ló kọ́ ẹ pé kó wọnú igbó. Òun ẹ kó wọnú igbó ni o. Òwe lọ́rọ̀ tèmi o. Ọlọ́gbọ́n ló máa yé, ọ̀rọ̀ ló máa mọ̀. So till we come again, orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Akọrin Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀. Thank you, friends, we shall meet again. Ẹ ṣeun, ẹ alàgbà Amẹ́tulóye àṣedí.